Bàbá ti ṣe fún mi. I thought you brought joy into my life, but you brought sadness.
I'm sorry, I promise I won't do it again, please.
I said go! You are a bastard. Ọmọ àlè ni ẹ o. Don't tell me you are here crying because of one foolish Lawrence. Lawrence, my foot.
So, Alpha, kí ló ń ṣe sí ṣọlẹ̀ tí ríṣẹ́ sí oil company tó ń sọ?
Ọ̀rẹ́, ìwọ ló mú orúkọ àwọn companies ẹ̀mí ò tiẹ̀ mọ̀. Nǹkan tí mo kàn mọ̀ ni pé tí mi ò bá ṣiṣẹ́ lórí company, ẹ́ I no go work.
Ọ̀rọ̀ ẹ̀ kàn dàbí mọ́tò tó ń lọ tí wàá bẹ̀rẹ̀ sí ní juwọ́ sí ó lè bà.
Wo ó máa lọ mú bus stop ni.
Baby, this is where you belong, má bọ̀ nínú bẹ́ẹ̀. Feel free o, ah ah, baby. Ilé ni ilé ẹ o, àbí?
Kí ló ṣe yìí?
₦1 million.
2 million.
2 million.
Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Ó tọ́ fún ẹ, aṣẹ́wó ni ẹ, oníranù ni, onínàbì ọkùnrin. Ṣorí tí wọ́n bá rí ejò, tí wọ́n rí ọkùnrin, ó yẹ kọ́kọ́ yìnbọn kọ́kọ́ pa ọkùnrin yẹn lọ́kọ́ tó pẹ́ jù, especially ìwọ yìí.
Jide, why? Why would you go ahead and cook up such an expensive lie? Ṣé o mọ gravity nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Feet in the sand with my head in my hands. There's luxury washing us over.